Fi wọ Ìsìlámù sí olówó dàrin àfáà lónìí, ìkan ó ké oníbì kan, ìkan kò ké oníbì kan. Ṣèbọ̀n tí wọ́n fi ń ké ló yàtọ̀ bí Kùránì kan náà ń ké. Gbogbo àbátẹ ti kú jẹ́jẹ́, ẹ̀yin ọmọ kéwù wọn ń jà, àwa lọ̀tá ara wa, àwa ni onídàkọ̀ ẹtìmọ́ra yìí, àwa ni kìnìkan, àwa ni àlè kìnìkan, àwa ni kìnìkan kìnìkan, àwa ni kìnìkan kìnìkan. Èwo lẹgbẹ́ bàbá rẹ nù tó lọ. Ẹ fi fẹ́ nu tí ẹ fi bẹ̀yìn gbogbo àwọn àfa ńláńlá jẹ́. Ẹ wá ń jàjàkújà. Èwo ni sáàfà nù wọn? Èwo ni sáàfà rẹ? Èyí tó kétìrà rẹ ọgbọ́n wàásì rẹ, èyí tó gbọ́ wàásì rẹ ọgbọ́n tọmọ kéwù rẹ, èwo lẹgbẹ́ rẹ nù wọn? Àwọn táyé wọn ti dá tí wọn kú re, ìwọ tó ti gbé débi kan tó ń jà, bọ́ọ̀ kú re, bọ́ọ̀ kú re, ọtí mọ̀. Bọ́ọ̀rọ̀ bá gbóná ẹ bomi wọn bí tí wọn ti ní gbòdòdó ọlọ́mọdé ń débẹ̀ ní tèmi bó lọ wíjì rè.
Al-yawma akmaltu.
سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على من قال للبدر في السماء ألا فانقسم نصفين يا بدر فانقسم. سلامي على من قال للناقة اشهدي. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على من قال للبدر في السماء ألا فانقسم نصفين يا بدر فانقسم. سلامي على من قال للناقة اشهدي
صلى الله عليه وسلم.
رسول الله قالت له نعم. سلامي على من قال للضب من أنا فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا رب أمتي أجرهم من النيران قال نعم نعم. أجرهم من النيران قال نعم نعم.
إليك وسيلتي بجميل ظني وبالقرآن منك وبالرسول وبالصديق والفاروق خيري.
Àwọn ará wa kan kí wọ́n á jókòó báyìí, ẹ dákun.
جميع الناس بعد بالبتول.
Látòrí rọ ìdùnnà ẹjẹ́ á dá àtàwọn àbíkù díẹ̀.
وبعدهما بذي النورين مهيي.
Rárá, ẹ wá jókòó lójú agbo ni.
ليالي وجيث ذوي المحول.
Náà.
وبعدهما بأقدام علي.
Ẹjẹ́ á dẹ́ra wa kù díẹ̀.
أبي الحسن
Bàbá ìjókòó, ìjókòó.
المحقق للأصول.
Ẹ̀yin kódà ẹ̀yin tẹ̀ ń kawó, ẹ lọ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
أبي الحسن المحقق للأصول.
Ẹ gbọ́ wá sí. Gbogbo yín wa tá a fẹ́ràn Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó rẹ dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Bó lọ rí ọmọdé yìí.
إليك وسيلتي بجميل وني وبالقرآن منك وبالرسول.
Ìwọ sì gbọ́ ọkọ̀ ànábì ọ̀yọ̀ǹbó ẹ̀ ní tiẹ̀.
وبالصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول.
Ẹni tí bá ń wá yọnu Ọlọ́run kó yòǹbó ànábì dáadáa.
وبعدهما بذي النورين مهيي.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ yòǹbó ànábì dáadáa.
ليالي.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ yòǹbó ànábì dáadáa.
المحولي.
Ẹ̀yin obìnrin ẹ lọ́gùn ànábì kí n gbọ́.
وبعدهم بأقدام علي.
Bẹ́ẹ̀ni.
أبي الحسن المحقق للأصول.
Bíkà astajiru.
بك أستجير فمن يجير سواك فأجري ضعيفا يحتمي بحماك.
Lónìí ìjọ wa mo nídìíwé ọwọ́ yín nù. Ìjọ tí ń jẹ́ orúkọ bàbá mi Hussein ni bàbá tó bí mi ń jẹ́ náà.
إني ضعيف أستعين على قوي.
Mo sọ fún Sheikh wa mo lásán pé ẹ̀ ń tiẹ̀ ń jẹ́ orúkọ bàbá mi ń gbọ́dọ̀ mọ́ wá.
ذنبي ومعصيتي من بعض قواك.
Jam Husbak àbí? Dámi lóhùn ọjọ́ lọ.
أذنبت يا ربي وقادتني ذنوب.
Bẹ́ẹ̀ni.
ما لها من غافر إلاك.
A kí Ọlọ́run ọba.
Allah.
Ẹ sì bá mi kí Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Fàálù lima yurid. Ọba tí màá ṣe nǹkan tó bá fẹ́. Yaf'alu ma yasha wala yakhaf. Wa yahkumu ma yurid wala yubal.
Allah.
Náà.
أذنبت يا ربي
Èwo ní ń dún bẹ́ẹ̀? Èwo ní ń dún bẹ́ẹ̀ kó yọ kú ń bẹ́ẹ̀?
وقادتني ذنوب.
Ètí bá nu kó yọ kú ń bẹ́ẹ̀.
ما لها من غافر إلاك.
Ẹ wá jòkó, ẹ wá jòkó, ẹ wá yóò rí ṣe. Náà.
دنياي جرتني.
Ọlọ́run ọba tó ṣe pé yaf'alu ma yasha, ọba tí máa ṣe nǹkan tó bá fẹ́. Èèyàn á dúró dápá bíntì. Ọba yìí ń ṣe tó bá fẹ́ wala yakhaf. Àmọ́ lórí tó bá ṣe ẹ̀rù ò bá rí. Lágbájọ́ mọ̀ bínú tí ń bá rọ̀jò kí ló kan lóhùn ọba pẹ̀lú èèyàn. Wọ́n yahkumu ma yuridu wala yubal. Ọba tí ń dájọ́ bó ti fẹ́ ó wá dá tán ọ̀rẹ́ rẹ̀ ní àbọ̀ ń sunkún kò kan lọ́wọ́ ọba mọ́.
دنياي جرتني
Ó bá mi ṣe kínní.
وعفوك شدني ما حيلة في هذه أو ذاك.
Àwọn olólùfẹ́ ànábì àti ìdẹ́bí ni.
صلى الله عليه وسلم.
Sọ lè yẹjú ẹ̀ ní tiẹ̀. Ó ń ṣe gbùgbùgbùgbù náà. Mọ wí tiẹ̀ lọ.
إلهي وربي رب كل الخلائق.
Yóò yanjú ẹ̀ nísìn. Torí ọ̀rọ̀ tí ń gbọ́ kì í ṣe fọ́ìsì mi ní ń gbọ́ mọ́.
وكل نظيرا للهوائج قاديا حوائجنا
Rí Ọlọ́run àbá.
Máa wo iṣẹ́ tó ṣe. Bá a sábẹ́ láàrin àbá sí láàrin. Èsì ọmọdé wo ló ti ṣàgbákò mọ̀ ẹ́? Àsìkò tí ń ro òjò fáwọn lọ́wọ́ ẹ̀ tá a pé òṣè dá ń pa àwọn nǹkan lọ́wọ́ nísìnyí. Ilé ẹ̀mí ń jóná lọ́wọ́ nísìnyí. Àgbàdo òjò gbé ẹlòmíì lọ báyìí ni. Ó wá ròjò wọ́ọ́rọ́ àtúrí nǹkan díẹ̀ ṣe tó bá ní ọmọ ṣe pa àkíláàsì fún un.
إذا ما رأيت الله في الكل فاعلا.
Ẹni tí bẹ lójú agbo èkó ní náà.
نعم.
Tẹ́ ẹ bá rí i pé Ọlọ́run ní máa ń ṣe nǹkan lóòótọ́.
رأيت جميع الكائنات ملاحا.
Gbogbo à ń ṣe nǹkan ní ó fẹ́ correct Ọlọ́run yóò sì sórí ibú ni.
إذا ما رأيت الله في الكل فاعلا.
Àwọn kéwú ló jókòó yìí. Mo lọ wí.
رأيت جميع الكائنات ملاحا.
Àwọn ìwọ̀ nínú Islam àbí ìwọ̀ Islam.
كل من أبصر حالا منكرا.
Àwọn ìwọ̀ tó wà nínú Islam fílì Islam àbí hukuku alihukuku islamiyya. Kí ni ìwọ̀ Islam gan tàbá yọ fíkù? Ẹ̀jẹ̀ wa tú kéwú nísìn.
ورأى من دهره ما حيره.
Ìfẹ́ kẹ̀yìn ó dìde ká.
ليس بالمنكر ما أبصرته.
Ó kù ṣẹ́jú 10.
كل من عاش يرى ما لم يره.
Alhaji Hussein ẹ̀gbọ́n tó ké fún yín.
كل من أبصر حالا منكرا.
Ó ní sọ fẹ́ni tó rí ntọ́kàn rẹ kọ̀. Ẹ̀ tó tó kánópì jọ. Òjò wá dé orí ntọ́kàn rẹ kọ̀. Wọ́n á pè Ọlọ́run lónìí. So káì ẹ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
كل من أبصر حالا منكرا.
Sọ fún ẹni tó rí ntọ́kàn rẹ kọ̀. Olówó ó rí ntọ́kàn rẹ kọ̀. Ntọ́nà pé yóò rí bákan Ọlọ́run wá gbé ara mi dé. Ẹ yòó bá lóbi dáadáa. Ọgbọ́n bá sọ̀rọ̀ mọ́. Sọ fún ẹni tó rí ntọ́kàn rẹ wọn ò lè gbọ́n tẹ́ fẹ́ sọ fún wa wọn ò lè gbọ́.
كل من أبصر
Iṣẹ́ ọ̀rọ̀ lèmi ń ṣe.
حالا منكرا.
Ẹ máa jòkó ni, ẹ má jọ kíyàn ká. Ẹ máa ṣètò kí wọ́n máa jòkó ni. Sọ fún ẹni tó rí ntọ́kàn rẹ kọ̀ olówó ń yọ. Nǹkan míì tí yẹn lò kó tó ń bá kó owó lé yóò yí sí èrè ìmí àjánu. Gbogbo ẹ ti ń bẹ lójú agbo torí tí òjò sùn lóru.
ورأى من دهره ما حيره.
Ọwọ́ rí nǹkan tí òjò sùn lóru. Ọwọ́ pé èmi ìgbà náà nǹkan.
ليس بالمنكر ما أبصرته.
Gbogbo tó rí tí òjò sùn lẹ́sẹ̀ bí ni mò ń kárì Ọlọ́run ò sì kà fún ọ. Èmi ni òjò sùn ọlọ́láàfíà lọ́rọ́ ti pójú rọ̀. Ẹlòmíín bẹ ní ìsìntẹ́ bá lójú ra nígbà wo ló rọ̀ kódà ń tiẹ̀ mọ́ ó wà láyé kò sí láyé náà.
كل من عاش
Gbogbo ẹ̀dá tí bá ń mí lò òkè mí lọ sálẹ̀.
يرى ما لم يره.
Gbogbo tí ò bá tì rí lónìí lórí ire yóò padà rí kó tó kú.
الله.
Gbogbo wòlíì tẹ́ fẹ́ jọ ẹ̀yin ò mọ tójú wọn rí ni.
ليس بالمنكر
Ẹ̀yin àwọn tẹ́ fẹ́ jọ ẹ̀ mọ tójú wọn rí.
ما أبصرته.
Èmi tẹ́ ni wọ́n bá yín sọ̀rọ̀ yìí bí n bá tún tójú mi rí kalẹ̀ ẹ̀ sì máa sá lọ.
كل من عاش يرى ما لم يره.
Bẹ́ẹ̀ni. Ìgbà tó di mọ́tò gàgàrà láyé ń nàgà ni nígbà tí ń gún alẹ́gùn lẹ́yìn ẹnìkan kò rí yán náà lọ.
ليس بالمنكر ما أبصرته.
Mo kí n kú oríire tọ́lọ̀ ń tẹ́ wò tẹ́ yege.
كل من عاش
Òun ti ń wò yín látàárọ̀ òun wò ṣe sí wọn á rí i pé ẹni ọlọ́ọ̀ni.
يرى ما لم يره.
Ẹ yòó bá níbi lápá bí.
صلى الله عليه وسلم.
Ẹ jòkó sheikh lónìí ẹ di ṣéwù.
الله. كل من أبصر.
Ọlọ́run tẹ́ ìwò tààràfà ládùúgbò tẹ́ pèsè kalẹ̀ yìí. Nígbà tí ń ru omi wọlé mo ní ta ni ó mú mi nú òjò tẹ́ ẹ tó ń sí wọlé ẹlòmíì ò ti fẹ́ lu mùrí dípa ẹgbẹ́ pé bá sẹ́wọ̀n kó jó rẹ̀ ìgbà náà nǹkan ta ló máa gbó mọ́ Oríire bí ó sì hàn káàkiri ayé náà nà.
Àmín.
Ọ̀rọ̀ ìṣẹ́jú 5 ó yá.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá ọmọ yín bí mi ìwọ̀ nínú Islam.
بسم الله
Ẹ̀yin yá wa, ìwọ̀ nínú kí ni mo pè é?
الرحمن
Ẹ Yorùbá níbi dáadáa mọ́. Tó a bá rí pọ́lọ́ ń ṣèkà fún ọ kójò tó rọ̀ yìí, Yorùbá níbi jákè dáadáa.
صلى الله عليه وسلم.
Dámi lọ́mọdé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bẹ́ẹ̀ni. Jàmáà, ẹni kí ni wà àkọ́kọ́?
Naam.
Bàbá, kí ni ìwà àkọ́kọ́ tẹ́ bá fẹ́ràn ní Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Hakullahi ta'ala alal ibadi.
Allah.
Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ni. Ìwọ̀ wo gan lọ́lọ́run ní lórí wa? Lórí àwọn ẹrú rẹ̀. An ya'budu wala yushriku bihi shay'an.
Allah.
Mahma kana na'am ala kulli hal.
Allah.
Gbogbo kò tó bá bára rẹ̀ sin Ọlọ́run ẹni Allahu akbar.
Allahu akbar.
Màá jọ́ǹpù díẹ̀ kí lè bá a dé olówó ń yọ Ọlọ́run. Àárín kan bẹ́ẹ̀ tó ń fẹ́ kẹ́ gbọ́. Ọrí jẹ sin Ọlọ́run ẹ̀ tẹ̀lé mi. Ọ̀rí jẹ ṣe kí ni? Ọ̀làlàáfíà ṣe kí ni? Ọ̀làlàáfíà ṣe kí ni? Ọ̀rọ̀wó náà ṣe kí ni? Ọ̀rọ̀wó náà ṣe kí ni? Ọ̀ gbọ́dọ̀ rí nǹkan kan tá a fi sọ pé ní òjì ọ̀sìn náà àbùkù lọ́kàn lórí ẹ̀.
Wa'budullaha wala tushriku bihi shay'an.
Ẹ yòóbó níbi dáadáa.
Wa'budullaha wala tushriku
Ẹ yòóbó ẹ̀ ẹ yòóbó ẹ̀ ẹ yòóbó ẹ̀.
shay'an.
Nítorí kìyàmà ẹni náà àwọn mẹ́rin ó wá àwíjàre lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ Ọlọ́run ó dìfìtì wọn.
Allah.
Ṣé chairman ló ń gbà bí ògbọ́? Ẹni àkọ́kọ́ tí ó wá àwíjàre, Ọlọ́run ní ẹsẹ̀ tá a sìn mí yóò ló rẹ̀ mí nì. Ó rẹ̀ mí, inú ní máa ń run mí, apá ní máa ń dùn mí, ẹsẹ̀ á máa dùn mí. Ọlọ́run ní ẹ mú ànábì Àyùbá wá. Ẹ mú kí ló dé tí kìíní rẹ̀ yín ti ń ṣe báyìí? Ẹ mú ànábì Àyùbá wá. Ó dà kọ kámẹ́rà ẹ̀kọ́ kọ spíkà kan sọ́dọ̀ mi. Ẹ mú ànábì kíni wá jẹ̀mọ́?
Àyùbá.
Tó ṣàdúrà fọ́dún 7, oṣù 7, ọjọ́ 7, ọ̀sẹ̀ 7, wákàtí 7. Síbẹ̀ báàrẹ̀ rẹ̀ ṣe tó kò fọlọ́n lẹ̀.
Allah.
Ìwọ tó ń wá kankan tó fi sọ pé lọ́ọ́ fi rọ́lọ́ ń sìn. Olùsínú ráwíjàre wí yóò nígbà tí ń lówó bí kí n lọ sí ìyànà Ìpájà, wọ́n pèrún bá mi lọ́nà, kí n dààmú lọ, kí n lọ sí ẹmọdákọ̀ àdúgbò tó wà ládùúgbò yìí.
Lọ gbàrú.
Ẹ̀hẹ́n, wọ́n wá ń gbàrú ká òun lówó lọ. Ọlọ́ni ẹ̀ mọ́ Ànábì Ìsá wá.
Alayhi salatu wassalam.
Afqarul anbiya. Gbogbo ànábì Ọlọ́run kò sẹ́yìn tó tòsí tá Ànábì Ìsá. Kò kọ́lé, kò níyàwó, kò bímọ, kò gbádùn ayé rí. Bó ṣe dààmú tó ó sin èmi Ọlọ́run.
Allah.
Allahu akbar.
Allahu akbar.
Ẹ béèrè lẹ́ẹ̀kẹta. Àwọn ọlọ́lá wọ́n wá ṣàwíjàre gbàtí mo di gọ́fúnọ̀ ní ìráyè kírun mọ́, mo lọ mínísítà kí n tó lọ mítìn l'Àbújá, ká tó ṣe mítìn council of elders, ká tó ṣe mítìn àwa gọ́fúnọ̀ ní òjò ìráyè kírun. Ọlọ́ni ẹ̀ máa nẹ́bí Sulemana wa.
Alayhi salatu wassalam.
Sọ ọlọ́lá tó Sulemana bí ọlá rẹ ṣe tó kò fọlọ́n lẹ̀ ní sísìn. Ẹ yóò bá nẹ́bí dáadáa.
Wa'budullaha.
Ẹ yóò bá dáadáa.
Wala tushriku bihi shay'an.
Ẹni tó fún iná tó rà wíjàre, ẹni tó yáàyè yóò lẹ́wà pọ̀ jù ní ẹ̀yẹ́ ń dàmí là. Ọlọ́run ẹ̀ máa níbi Yusuf wa.
Alayhi salatu wassalam.
Sọ fáìn tó léyìí tó ti bẹ́ẹ̀ ó sìn mí ọ̀dà mi ọmọdé.
Wa'budullaha wala tushriku bihi shay'an.
Ẹni tó wà lọ́mọ ọ̀dọ̀ tí sọmọ ọ̀dọ́ ní ó dá ọ̀gá mi ló jẹ́ ráyè kírun kí n tó fa bọ́. Ọlọ́run ẹ̀ tuntun Yusuf mú wa. Yusuf wọ́n rà lẹ́rù, ó sáàbù lábẹ́ yẹn síbẹ̀ ó sìn mí Ọlọ́run ọba.
Wa'budullaha.
Ẹni tó ní karamọ́ ọba nàró Ọlọ́run iyì ló pọ̀, up jíà up kìnìkan up kìnìkan kò jẹ́ ráyè kírun. Ọlọ́run ẹ̀ máa ní Muhammad wa.
Sallallahu alayhi wa sallam.
Sọ níyì tá nàbí Muhammad.
Wa'budullaha wala tushriku bihi shay'an.
Bàbá yòǹbá nàbí ọ̀ní parẹ́.
Wa'budullaha Wala tushriku bihi shay'an.
Yòǹbá rẹ̀ dáadáa.
Usbak ẹ̀ dá mi lóhùn dáadáa. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé mọ̀ràn tí mo fún yín, ń tẹ̀ lọ́rùn pẹ̀lú wáàsí. Bẹ́ẹ̀ yẹn bá ti dé, èèyàn kan péré ní kó lọ́ọ́ máa pàdé ẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe ń dìde o, ọpọlọ mi ń sáré ká. Ẹ ti bá ń sisi ọ̀rọ̀, kódà tí atẹ́gùn bá fẹ́ jù, ọpọlọ ló sáré ká. Dá mi lóhùn.
Wa'budullaha wala tushriku.
Ìwọ Ọlọ́run, haqullahi ta'ala ala al-ibad.
Ala al-ibad.
Ìwọ Ọlọ́run lórí àwọn ẹrú tó dá.
Na'am.
An ya'buduhu wa la yushriku bihi shay'an. Òun ni kí wọ́n sin Ọlọ́run, kí wọ́n má da nǹkan mí pọ̀ mọ́. Ìwọ àkọ́kọ́ nù. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Wa'budullaha.
Iṣẹ́ wáàsí là ń jọ ń ṣe.
Wala tushriku bihi shay'an.
Ẹ béèrè ẹlẹ́ẹ̀kejì o. Èmi lọ ń gbà tẹ́ ẹ béèrè. Ẹ̀yin lẹ mú tọ́pìkì ẹ̀ sì lè béèrè mọ́. 10 sì mo fẹ́ kà bí 12. Àmọ́ kàrà ọmọ kọ̀rọ̀ bọ́ ni. Now.
Wa'budullaha wala tushriku bihi shay'an.
Ẹlẹ́ẹ̀kejì ni hakul Islam.
Na'am.
Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ni o. Hakul din.
Na'am.
Ìwọ ẹ̀sìn tá a wà níbẹ̀, inna dina inda Allahi al-Islam al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina.
Al-yawma Akmaltu lakum dinakum.
Ìwọ ẹ̀sìn. Ẹ̀kọ́ tó sí yà yín. Ẹni kí ni ń jẹ́ ìwọ ẹ̀sìn? Ẹ̀ dá mi lóhùn. Bá a ti jókòó yìí, ǹjẹ́ a ní wọ́ ẹ̀sìn mọ́? Ǹjẹ́ a ní wọ́ ẹ̀sìn mọ́? Àwọn tá a dátọ̀ ní kalẹ̀, ta ní kiri kò gbọdọ̀ bà kan lọ́wọ́, ṣé wọ́n ń ṣe mùsùlùmí? Kìnní kan family, kìnní kan family, ẹ ti gbàgbé family anabi Muhammad. Ìwọ ẹ̀sìn ò fẹ́ sí mọ́. Ìwọ ẹ̀sìn ni pé Ibo ni o, Haúsá ni, Tápà ni, afdalu ma qultu ana wa nabiyyuna min qabli la ilaha illallah. Tá a bá ti jọ pé la ilaha illallah, kí ni àjẹmọ́? Ọmọ ìyá. Bá a ti jọ rúkú bákan náà, kí ni àjẹmọ́? Mọ́kà tá a jọ lọ, bó la jẹ́ ń bẹ? Bá a bá ń gbà àwẹ̀, kí la jẹ́ ń bí àwẹ̀? Ìwọ ẹ̀sìn wa dà mọ́ lónìí tí mùsùlùmí fi ń pa mùsùlùmí. Ìwọ ẹ̀sìn a gbọ́dọ̀ pé lágbájá wọn ò jọ bí alẹ́ kan náà ni, àmọ́ Ìsìláàmù ṣe kí ni? Wọn ò bí alù kan náà ni, Ìsìláàmù ṣe kí ni? Wọn ò bí aníràn kan náà ni, Ìsìláàmù ṣe kí ni? Èdè wa ni ò papọ̀, kí ló papọ̀ jẹ̀mọ́? Ẹ̀sìn wa papọ̀. Ẹ̀dá mi ló mọ́. Tóbi débi pé àmì ò fẹ́ra wọn mọ́ lónìí. Wọ́n ní kò sínú ìjọ wa. Ìjọ wo ni ò sí? Sí ò sínú ìjọ kírunkírun mọ́ ni. Ẹ̀dá mi ló ń dáadáa. Inna Allah ta'ala la yanzuru ila suwarikum. Ọlọ́run ní dájọ́ pẹ̀lú ìmúra yín. Lágbájá wéláwà ní ìmọ̀mọ́fà wéláwà ní owó ṣù. Lágbájá ṣòkòtò rẹ̀ ò balẹ̀. Tí lágbájá wá balẹ̀. Lágbájá wá dárùngbà sí. Tàmọ̀dò dárùngbà sí. Àwòrán yín nù. Wala yanzuru ila aqwalikum. Ọlọ́run ní dájọ́ pẹ̀lú tẹ́ǹsọ̀. Ta ni ó sọ̀rọ̀ tí ó kúrọ́ mọ́ rẹ̀? Wala ansabikum. Kò ní dájọ́ pẹ̀lú ìran yín. Èmi mo wá lọ Mẹ́kà lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n wá dọ́mọ àlìjẹ́nà. Èèyàn kẹ́ bíbẹ́ tí ó wọ̀ náà. Walakin yanzuru ila kulubikum wa a'malikum. Àwọn lòun ó dájọ́ pẹ̀lú ọkàn yín àti iṣẹ́ ọwọ́ yín. Ẹ wo bí tá a bá Ìsìlámù jẹ́ dé lónìí. Àwọn kan fẹ́ kírun lẹ́yìn àwọn kan mọ́. Wọ́n kí ló dé ṣòkòtò rẹ̀ balẹ̀. Sọ́nà fẹjọ́ rẹ̀ sùn ọ́ ni. Bá a ṣe pọ̀ tó láyè tálà rẹ́bì kírun lójú ẹ̀. Yáàtẹ̀ wọ́n wí wọ́n wí wọ́n wí àwọn tó rí ànábì ti kú tán. Ọ̀rọ̀ tí ẹ kọ kalẹ̀, ọ̀rọ̀ a máa lé, ọ̀rọ̀ a máa dín. Lórí tẹ́ Yorùbá ànábì mọ́. Sẹ́yìn ńlá wà wọná sí. Ẹ jẹ́ wọ́n wọ Islam ká tó máa dẹ́gbẹ́lẹ̀. Ọlọ́run ló ṣáájú. Ọlọ́run wá dànù Muhammad. Àtàrà ànábì gbogbo nǹkan wá ń ya. Islam ojú kan ló wà tẹ́lẹ̀. Ikú ànábì ló dà nǹkan lẹ̀. Ìgbàlá wá ń ya. Kálukú wa ń gbé tiẹ̀ bóde. Bẹ́ẹ̀ mi ó sì máa dìkúkú kírun ni. Èmi máa kákó kírun ni. Èmi máa fẹ́ àyà kírun ni. Èmi máa fẹ́ ẹsẹ̀ kàtàkàtà kírun ni. Èmi máa dúró bíi kọ́bọ̀ kírun ni. Èwo lọ kí tọ́lọ̀ lóhùn ò gbà? Wọn ò dá mi lóhùn dáadáa. Lọ́wọ́ aréyìn mọ́ṣáláṣí ọ̀ní òrùkú dáadáa. Kódà Ọlọ́run ò lè gbàrún rẹ. Bóyá ó ti dá lẹ́yìn ńgbà kékeré ọ̀mà. Bó ṣe lè tẹ̀mọ́ ló mọ̀ ọ́n, bó ṣe lè tẹ̀mọ́ ló ra tẹ̀hún. Fílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Olótẹ̀lẹ́gbẹ̀ ìrànlẹ́ ẹwọ́. Ìwọ mọ̀ tó ṣe é. Ìwọ̀nba tó dúró mọ́sálásí yìí mọ́ni lójú ó dúró. Tó bá ṣe yàrá ni yóò jòkó lórí, yóò jòkó kírun ni. Ẹ mọ tí ń ṣe. Bọ́lá fi wọ̀ Ìsìlámù sí. Olówó dàrin àfáà lónìí. Ìkan ó ké oníbì kan, ìkan kò ké oníbì kan. Ṣèbọ̀n tí wọ́n fi ń ké lórí yàtọ̀ bí Kùránì kan náà ń ké. Gbogbo àwọn àbátẹ ti kú jẹ́jẹ́, ẹ̀yin ọmọ kéwù wọn ń jà, àwa lọ̀tá ara wa, àwa ni onídàkọ̀ ẹtìmọ́ra yìí, àwa ni kìnìún kan, àwa ni àlè kìnìún kan, àwa ni kìnìkan kìnìkan, àwa ni kìnìkan kìnìkan. Èwo lẹgbẹ́ bàbá rẹ nù tó lọ. Ẹ fi fẹ́ nu tí ẹ fi bẹ̀yìn gbogbo àwọn àfa ńlá ńlá jẹ́. Ẹ wá ń jàjàkújà, èwo ni sáàfà nù wọn, èwo ni sáàfà rẹ, èyí tó kétìrà rẹ ọgbọ́n wà sí rẹ, èyí tó gbọ́ wà sí rẹ ọgbọ́n tọmọ kéwù rẹ, èwo lẹgbẹ́ rẹ nù wọn. Àwọn táyé wọn ti dá tí wọn kú re, ìwọ tó ti gbé débi kan tó ń jà, bọ́ọ̀ kú re bọ́ọ̀ kú re ọtí mọ̀. Bọ́ọ̀rọ̀ bá gbóná ẹ bomi wọn bí tí wọ́n ti ní gbòdòdó ọlọ́mọdé ń débẹ̀ ní tèmi bó lọ wíjì rè.
Al-yawma akmaltu lakum dinakum.
Ìwọ Islam àpèmọ́ lónìí, ẹ gbọ́, ìwọ Islam àti gbọ́dọ̀ pé kẹsàájú kí n kírun lẹ́yìn yín, kí n má béèrè ìjọ tẹ̀ bílọ́ǹgì sí, kí n kà kírun kí n sì jáde, kí n má béèrè ibi tẹ́ ẹ ti kéwù, kò sí tó kàn mí. Ẹ bá fún arájọ ń ké, ẹ bá fún àdàbíyà ké, ẹ bá fún mọ̀rìkàsíyà ké, kí lẹ̀ ń ké? Kùránì kan tí ò pé méjì.
Allah.
Ẹ̀yin kan wá dé, ẹ wá níjọ kan lẹ bìlọ́ǹgì sí, ẹ wá ń jàjà wèrè. Àwọn tí ń kírun fún yín ní Mẹ́kà, ìjọ wo ni ẹ wà? Wọn ò dá mi lóhùn mọ́ o. Ṣebí ń tẹ́ béèrè ní sọ. Ẹ tí kírun fún yín Mẹ́kà, ìjọ wo ni ẹ wà? Ẹ sì ń tò lẹ́yìn wá kírun. Ẹ wá dé Nàìjíríà, ìbára yín lọ́mọ. Ẹ wá lẹ jẹ, ẹ wá ní, ẹ wá ní. Ọmọ ìyá ẹ̀sìn ló ga jù. Ṣé mo lè wí kẹta o? Tó mo rí pé ẹ ti pa lọ́lọ́. Dá mi lóhùn.
Wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina.
Ó ní dasturul Islam al-Qur'an al-Azim. Gbogbo bí tá a bá ti bá Kùránì àti bá kíni bẹ jẹ̀mọ́ Islam níbẹ̀. Ẹ dá mi lóhùn dáadáa. Wọ́n silahu Islam al-ilmu wal-ma'rifa.
Allah.
Báyọ̀ bá ti lè ké tó mọ lọ́n ọmọ ìyá rẹ̀ ni. Tó ní mà tí wọ́n náà ní má bẹ̀rẹ̀ pé wà fáwọn olókọ́ ń ké èwo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nù wọn. Wọn ò dá mi lóhùn. Wọ́n manhajuhu manhajul Islam ó náà ní kí ni asamaha wa rahama.
Allah.
Ká gbára wa láàyè, ó yá ọmọ ìyá kan náà ni wá, ẹja jọ kírun sáfù, kájọ tẹ̀tẹ̀, kájọ dúró lórí awọ, káfẹ́ sínú, kágbà ọ̀gẹ̀dẹ̀ jẹ́ lọ́wọ́ ara wa. Ohun tí ń jẹ́ Islam nù. Bí o bá ti sí yìí kò sẹ́sìn. Wọn ò dá mi lóhùn dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta.
Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati.
Wọ́n kò wá yẹnì n tó gbé Islam dúró dápẹ́ lẹ́kùn tó gbé àtàwùn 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 àlàyé àlẹ́ takwa. Ẹ̀dọ́kọ̀ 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 kẹ́kẹ́kẹ́ ní àfàrù bó lọ wí.
Wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina.
Ẹ béèrè ìwọ̀ kẹta o.
Naam.
Ẹ dá mi lóhùn. Táàrin àwa tọ́lọ́run bá da ẹsẹ̀ lé ní.
Naam.
Islam kájé ó da, ó di mélòó?
Ó di méjì.
Kí wá ní ó tún da tó ṣe pé tí méjèèjì ò bá da, tí ẹyọ kan tí mo fẹ́ sọ yìí ò bá da, méjèèjì wájú lè ṣubú. Ẹni kíni?
Naam.
Wàhálà wàtọ̀n.
Allah.
Ẹjọ́ òjòkó, ẹjọ́ òjòkó torí Ọlọ́run. Wàhálà wàtọ̀n.
Watan.
Ó wá kú ìwọ̀ ìlú, ìwọ̀ ìlú, ìlú tá à ń gbé. Ìwọ̀ mẹ́ta la gbọ́dọ̀ fún lu wa bàbá. Ọ̀dọ̀ dà wà. Àkọ́kọ́ bẹ̀ àlẹ́ amnu. Tá a bá wà nínú ìlú kan, ká ṣètò ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀. Tí ò bá ti sí ìfọ̀kànbalẹ̀, ìrun ò lè lálàáfíà mọ́. Bẹ́ẹ̀ bá ti jà tẹ́ fọ́ra yín gò lórí, wọ́n kàn yín tí a gà sí ni. Wọ́n wà ní àdúgbò báyìí, ẹ máa sùn láago 3 ọ̀sán, ẹ máa jí láago 8 àárọ̀ ọjọ́ kejì. Wọ́n láti kírun yòókù.
Ẹ dá mi lóhùn mọ́. Kí ló tẹ̀ dá mi lóhùn? Ẹ̀yin obìnrin, kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló ṣe ń tẹ̀ dá mi lóhùn? Hakul watan, ìlú ẹja fún níwọ̀ rẹ̀. Dá mi lóhùn ọmọdé.
وأتممت عليكم نعمتي.
Ẹ̀yin ìyàwó ní náà ṣe é fẹ́ fún ìlú yìí níwọ̀ rẹ̀? Ẹ̀ dá mi lóhùn. Nǹkan mẹ́ta lẹ́bi lè jẹ́ kí ìlú lálàáfíà ní ti ẹni kí lè àkọ́kọ́ àyàwó kẹ́ni tìjú kẹ́ mọ̀ yọ àyálẹ̀ mọ́. Gbogbo síkẹ́ẹ̀tì abẹ́ ti yẹyẹ tẹ́ wọ̀ tí ó fún yín tákì tó yẹ pé afọ́jú gan lè rí ní tẹ́ wọ̀ tẹ́lẹ̀. Ẹ kó díẹ̀ ẹ jẹ́ lò lálàáfíà. Àgbàlagbà tí wọ́n off shoulder, tí wọ́n backless, tí wọ́n chestless, tí wọ́n ìtànless, tí wọ́n àyàless, tí wọ́n gbogbo ẹlẹ́s gbọ́dọ̀ pátì. Ẹ jẹ́ lò lálàáfíà mọ́. Nínú ọkùnrin àtòbẹ́ta ní ń dá sí náà lẹ̀, obìnrin ni. Bẹ́ẹ̀ yóò bá rí nǹkan tí ó dá láàmú kò ní wáká. Àdárílé màmá, àdọ́mọge màmá, gbogbo ẹ̀ tákì, gbogbo ẹ̀ tákì, gbogbo ẹ̀ tákì. Ah! Wọn ò dá mi lóhùn mọ́ ni. Ah, bí wàásì bá pẹ́wọ́ ẹgbàá ní wàásì nìkẹ́. Àkọ́kọ́ mẹ́nu ẹjẹ́ ajé tó fọkànbalẹ̀ ó ṣẹlẹ̀. Àtàlím ẹjẹ́ kọ́ ọmọ yín ó ní ìmọ̀. Ọmọ tí ò bá nímọ̀ ní mọ́ náà lórí ọkọ̀ tí ó mú gò lọ. Ẹ dákun, kéèyàn má fẹ́ jẹ mínísítà mọ́ kó fẹ́ jẹ màláíkà. Sẹ́rù mi lónìí kí wọ́n bá mú gò lọ́wọ́ nísìn. Kí ni ń gbé bọ̀ tí ń ní? Ẹ dá mi lóhùn. Tí ẹ bá ní ẹ fẹ́ ba àdúgbò kan jẹ́, ọmọ ẹnìkan ní ọ̀nà bàjẹ́. Lọ́mọ tí ẹbí bẹ́ẹ̀ ṣe bí gọ́fúnà, bẹ́ẹ̀ ṣe bí Fáṣọlá, bẹ́ẹ̀ náà bí òun náà, ṣùgbọ́n àìní màtà ìlẹ́kọ̀ọ́ ó sọ di àtẹ̀mọ́lẹ̀. Kórílẹ̀-èdè wo tó lè ní fọkànbalẹ̀ àtìlú tá à ń gbé, ẹjọ́ ọmọ yín ó nímọ̀. Ẹ má sunkún gold, ẹ má sunkún bàtà, àá padà wọ́ tá a lọ fi wòran góòlù ẹlòmíì ni.
Allah.
Tọ́mọ yín bá ti yàn báyìí, ẹ dàpé sínú. Ẹjọ́ orílẹ̀-èdè wo ní fọkànbalẹ̀? Kò sí fọkànbalẹ̀ báyìí. Nàìjíríà ti lóyún 2015, ọlọ́mọdé òbí mọ̀ ọ̀ràn.
Àmín.
Ẹni tẹ́ ń ta kàngbọ̀n, àwọn ọ̀rẹ́ méjì wọ́n lọ gba fọ́ọ̀mù ní pátí ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀rẹ́ fa. Tẹ́ sọ adi Mario tẹ́ ń gbá nígbàkúgbà, ọ̀rẹ́ ni ẹ fa. Àwọn apinra wọn méjì wọ́n lọ bí jájọba tiẹ̀ jẹ́ jẹ́yọ̀ gbapá bí já ṣe bí ẹni pa ń jà ká máa dọmọ mẹ̀kúnnù láàmú. Nígbà táwọn ọ̀tọ̀ Ọlọ́run yóò parí ìjà, wọn ò ké sí ẹ̀ tí ẹ fọ́ lórí mọ́. Àwọn tẹ́ torí wọn gé lẹ́sẹ̀, àwọn tẹ́ torí wọn sunlé wọn, àwọn tẹ́ torí wọn ti nǹkan lójú tí ẹ ya wèrè. Wọn ò ké sí ẹ mọ́. Ẹ̀yin mẹ̀kúnnù ẹ̀ sì dákẹ́. Wọ́n ní ìran mẹ́ta ẹ̀ tó sì, ìran tọmọ wọn bá ti yàn ní mẹ́ẹ̀ẹ́dógún ó tó sì ń bò mí. Wọn ò dá mọ́ o. Àṣẹ ó yẹ ká fún ìlú wa níwọ̀ rẹ̀, kájé ó ní fọkànbalẹ̀, kó má sí láàsìgbò, kó má sí ọmọ ẹnìkan gbé ọmọ ẹnìkan lórí, kó má sí ọmọ ẹnìkan gún ọmọ ẹnìkan nígò. Ewu tá a lu ayédè lónìí, gbogbo ọmọge rẹ ní fi ẹ mọ́. Wọ́n ti rà wọ́n bàjẹ́, wọn ò lọ́kọ mọ́. Àwọn náà tiẹ̀ fẹ́ lọ́kọ, yàyà kàṣúà ní ẹ̀ ń bá ká. Wọ́n fẹ́ kú sórí ìrìn àjò. Ọmọge ò fẹ́ lọ́kọ mọ́. Sakasaka bìbí yanya kẹ̀kẹ́ tó bàjẹ́ ológun. Wọ́n mọ̀ mí ya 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 káàkiri àdúgbò. Wọn ò fẹ́ lọ́kọ mọ́. Wọn ò fẹ́ kọkùnrin máa pàṣẹ lé ẹ lórí. Wọ́n fẹ́ kú sí síngù. Wọ́n lè mi lóde, ó lóun ti bí kan tí yá ń bí fún yá ń padà kó máa gbé ká. Òun fẹ́ jayé kú ni. Tó bá lẹ́mìí òní gùn, tẹ́mi rẹ bá gùn yóò ṣẹ̀sín lọ́jọ́ alẹ́. Wọn ò dá mọ́ o. Lára wọ̀ ni kájé kórílẹ̀-èdè wa kó dáa, ìlú tá a bá wà kó lálàáfíà. Táwọn obìnrin ó ní tìjú, kẹ́lọ́wọ́ sọ̀ tìjú ẹlẹ́ àti kí tó ni. Ẹ̀ẹ́dá mi lóhùn. Wàlíì táwọn obìnrin ó rọ̀, kí wọ́n rọ̀ kára wọn balẹ̀. Báwo obìnrin ò bá balẹ̀, ayé ò lè tòrò. Ọkọ ọdún kan máa dààmú ni. Kó tó sínú yóò lù ọ díẹ̀ àbí kó dẹ̀kọ̀nù wájú rẹ̀. Lọ́ba sì rún kí mọ́sálásí tó lù òṣùbù wájú ọlọ́. Tóbìnrin bá sì dàyàn láàmú ní wákàtí kan, ọlọ́run wákàtí 25 tó ọ̀nà gbádùn. Bí sáàrì ni òjò jẹ ni, bí bọ́ parẹ́ ló bínú taná padà ni, ló lọ wọ ní kà mẹ́rin nígbà tí sìgàsìgà ti mú wa ní ẹ fọkàn mi ìyẹn rádaràda nǹkan dé yàn. Yóò mú ọ̀sà díbù ọbẹ̀ olúwo máa ṣìṣe. Ìtumọ̀ rẹ̀, tẹ́obìnrin ò bá ti sí farabalẹ̀, ayé ò lè farabalẹ̀. Kí làwọn alára obìnrin tó ṣe pé tóbìnrin bá náwó àwọn alágo kan òru ọ̀ọ́nì kọkú ọ̀wà lọ bí yàrá bá sì pè ọ́ nílẹ̀ ṣu. Ntọ́lá ń fi sára obìnrin kọjá ká má dààmú lórí wọn, èrè wá dà. Kódà níbi táyé bàjẹ́ díẹ̀ ní kíni wọ́n ti kọ́ ọmọ sí bàbá wọn. Bàbá yín á sí èrè ẹ̀mú rẹ̀ gbọ́ tiẹ̀.
Gbogbo ọkùnrin la sí èrè ẹlẹ́mi ló ṣe ó fẹ́ yàn lé. Nígbà tó bí wọn bí omi ojúge wọn ń fẹ́ mẹ́rin mẹ́rin kátó bí ṣe tẹ́ ń sàn bí omi àgbàrá òjò bí ìbáṣepọ̀ náà ń dínú mẹ́rin mẹ́rin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kẹ́ tó sẹ́kù. Ṣé wàá rí bẹ́ẹ̀ ni? Bí ọkàn ní ò rí bẹ́ẹ̀. Àwọn sọ fún ẹgbọ́n káàkiri ayé ó lẹ́yìn tẹ̀ wálé ọkọ kẹ́ lọ níwà tó bá bí ọ̀dà dẹrù mí ta ọ̀ ní tìdé títí sẹ́nu mi ò fi wọlé níbi tá a lu ayé dé lónìí. Lóbìnrin tó ṣe pé wọ́n ń sìn lọ́lé ọkọ wọ́n tó fodidi èèyàn tẹ̀lé pé lọ bóyá wọn náà rẹ̀ nífẹ̀ẹ́ ọ. Ẹnìkan lóbìnrin ò pọ̀ nígbà tó sí ọkọ fẹ́ ni lọ́gbọ́n kọ́ ló wo ohun tí ń sojú tóbìnrin rí lónìí. Wo ìwọ kan wà níwà ọlọ́ọ̀ni dáná òní dáná tàbí parí àwẹ̀ mọ́dà kọ́ wo ohun tí ó ṣẹlẹ̀ ọkàn ní pọ́nrẹ́ rẹ tímọ́tímọ́ ní òkè rù wọlé. Ìsìlámù sì ní ká má fẹ́ ọ̀rẹ́ méjì, ọmọ ìyá méjì ló ní á má fẹ́. Èyí tẹ́ ń já sí ṣẹ̀ríà ní ká fẹ́ ọ̀rẹ́ méjì. Àwọn àfáà ló jókòó yìí sáà kẹ́rí ṣé tíra ní a má fẹ́ ọ̀rẹ́ ṣèbọ́mọ ìyá ló ní a má fẹ́ ẹ̀ ní a má fẹ́ ọ̀rẹ́ méjì. Láwọn ọ̀rẹ́ tẹ́ ti ń ká nǹkó tẹ́lẹ̀ kó máa kó nù lé, kó máa kó nù lé, àǹkó báàgì àǹkó bàtà ẹ kó wọlé. Wọ́n wà á gírí pẹ̀lú mi lórí ọ̀kan ọ̀gá mo ti ń sọ́bọ̀ látàrọ̀ ọ̀dà ètò ìṣùbọ̀ yìí náà nìkan. A sòdodo ọ̀rọ̀ fún yìí. Ẹ dákun àfọwọ́n ní dáàrú dáwà ni ṣẹ̀ṣẹ̀ rí àná ẹ̀wọ̀n fún ọ̀rẹ́ méjì bá a ṣe kétìrà tó ọmọ ìyá méjì ló ní àmọ̀fẹ́ bọ́kọ rẹ bá ṣe bẹ́ẹ̀ má kó sì ṣe ntọ́lọ̀ ní ó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ o. Ààrẹ ni Yorùbá níbi dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́kẹ̀ẹ́ olókùn nísìn ẹ̀ dá mi lóhùn wàá kúlì insan.
Allah.
Ẹ jẹ́ n tó kíákíá dógódà ẹni kò lọ start ọkọ mi. Wàá kúlì insan.
Al-insan.
Ìwọ̀ títún bẹ ẹ Yorùbá níbi dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ sì Yorùbá rẹ mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ó ká mi lábẹ́ ti Yorùbá níbi o.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ya ayu Anas ẹni náà.
Naam.
Inna rabbakum lawahid.
Allah.
Bẹ́ẹ̀ni ẹ jí kó dáadáa. Ọlọ́run ọba yín ọ̀kan ni ẹni bẹ́ẹ̀ ni. Ẹ dá mi lóhùn. Wa inna abakum lawahid. Bàbá tó bí yín bàbá kan ni. Gbogbo yín antum min Adam.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín antum li Adam min Adam bákan náà ni. Gbogbo yín Ádámà ló ní àbá dá yín látara Adam. Ọlọ́run lọ́nà méjì pé antum min Adam àbí antum li Adam.
Ayakumullah.
Wa Adam min turab.
Allah.
Àwọn tí yóò bá ànábì òsín bì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin obìnrin nínà ẹ jẹ́ ń ṣèdánwò fún yín bẹ́ẹ̀ bá lè dá mi lóhùn. Kí ló dé tó ọkùnrin máa wùwà àbùkù? Sẹ́yìn ọkùnrin máa wùwà àbùkù? Ẹni lọ́nà o, ìyàwó rẹ̀ ló dàgbà yóò wà rọmọ ọlọ́sàn. Tí yóò wà ní ẹ̀rí bá gbà yà ni. Bẹ́ẹ̀ bá dá mi lóhùn èmi ń lọ lẹ́nu. Ẹni bá mọ̀ mo lè fún ní mọ́kàndún tí ń bọ̀. Pé èé ṣe pé bọ́kùnrin àmọ́ hùwà tí a máa fi tẹ́ díẹ̀díẹ̀. Wọ́n mọ̀ ó dáa a máa sọ fún ilé mi. Ẹ fẹ́ gbọ́ iye ẹ̀ farabalẹ̀ ní èjì ń sọ. Ó ní yá ayọ́ nurse ẹni náà.
Naam.
Mo pè yín èèyàn. Inna rabbakum lawahid.
Naam.
Ọlọ́run ọba tó dá ọ̀kan ni ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wa inna abakum lawahid.
Lawahid.
Bàbá tó bí ẹyọ ọ̀kan ni ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Antum li Adam àbí antum min Adam. Bákan ọ̀nà méjì tó ti lè rí nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe pọ̀ tó Ádámà ló ní tóró ní baba ńlá yín àbí min Adam. Adáyín látara Adam wà Adam min turab.
Turab.
Àmọ́ níbi Ádámà bọ́lá náà ti bò ń dáa. Ẹ̀ dá mi lóhùn dáadáa. Ara kí ni ẹ̀yin obìnrin? Ara yẹ̀pẹ̀ lọ́lọ́run ti dá Ádámà. Ńgbà tó lọ́n dá Ádámà látara yẹ̀pẹ̀, àwọn àrọ́mọdọ́mọ yẹ̀pẹ̀ ní bó ní yẹ̀pẹ̀ wà jàmọ́. Ilẹ̀ ẹlẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kí là máa ṣe? À máa rà á mọ́lẹ̀. Tá a bá fọwọ́ kan yẹ̀pẹ̀ kí là á ṣe? À á gbọ̀wọ́ nù. Ìpìlẹ̀ ní ń dà wá láàmú.
Bọ́kọ̀ rẹ bá ti ṣe mọ́jì àgbọ́, yẹ̀pẹ̀ ló dá láàmú. Tọba kà mọ́ bí mọ́jì àgbọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lobìnrin náà sì lè mọ́ yẹ̀pẹ̀ yóò ṣe kí ni? Yóò dá láàmú. Pé pàtó lọ ń dá ádámà tán, ó wá dá àwa látara rẹ̀. Mọ́ńtàlábà àkábìlà àìbì bákìyàbìlà àk. Gbogbo ẹ tí bá ń wọ ọmọ ìyá tí ò lálẹ́bù kò ní lọ́mọ ìyá tí èkú. Ẹ tí bá ń wọ ọkọ tí ò lálẹ́bù kò ní lọ́kọ. Ẹ tí ń wáyàwó tí ò lálẹ́bù kò ní ṣe kí ni?
Kò ní níyàwó.
Àlè mọ̀ ọ́n ṣe tán. Torí bí tọ́lọ̀ ti dá wa, ẹ̀gbin ni, ìdọ̀tí ni, àbí ká padà sípìlẹ̀ wa. Ẹ yòǹbá níbi dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Akù kí là ń tu lọ nísìn? Ah, mo ti kú ọ mbẹ́. Akùlì insan.
Insan, naam.
Akùlì insan, ìwọ ọmọnìyàn. Ó wá jẹ́ kírísítẹ́nì ni o, ó jẹ́ ẹlẹ́bọ ni o, tí ò bá ti ní ọ́la ò gbọ́dọ̀ nílà. Torí pé bàbá ńlá yín ọ̀kan náà ni, ìyá ńlá yín ọ̀kan náà ni, ààyè ẹ̀sìn ọ̀tọ̀, ààyè èèyàn ní ọ̀tọ̀. Wọ́n ń gbókùú bọ̀ ọjọ́ kan lẹ́bi ní ẹ̀nàró. Gbogbo yẹn bá nàró, dẹ́gbà lọ bá nàbí pé a kì í ṣe mùsùlùmí, ànábì náà sinmi ẹnu yín, síbẹ̀ mi ló gbé ọrùn. Ẹ̀mí rẹ̀ la nàró fún, kì í sòun. Jẹ́mọ́ ẹ̀dá mi lò. Ọwọ́ akọ́lé ti Christian. Àá òjò wa rọ̀ wá bá a ká aṣọ rẹ bí ò bá lẹ́sìn sí ò lẹ́mi lọ́rùn. Ìwọ ọmọnìyàn gbọ́dọ̀ pé. Àbí iṣẹ́ èèyàn mọ́ ẹ̀yin àfọ̀ gẹ́dọ̀. Ààyè mẹ́ta ẹ̀sìn owó ọbẹ̀ o kí n tó jòkó. Ẹni bó la àyè àkọ́kọ́? Ẹ̀ dá mi lóhùn. Alwatan, ẹ gbọ́, adínú lillahi walwatan li jami abnaihi. Ọlọ́run ọba ló ní ẹ̀sìn, àmọ́ ìlú gbogbo ẹ̀tẹ́ jọ ń gbèlú ní ẹjọ́ ní. Ẹjọ́ ra lẹ́lẹ́, Jóṣúà ara tiẹ̀, mú ìdínira tiẹ̀. Jóṣúà bá ń lago, bá ń lago, ìgbàlà ọ̀fẹ́ la mú wá o. Ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o, kò kàn mí. Èmi náà lè gbé bàndírì, jalla tabaraka mọ́lánà, kò tó kó lóun fẹ́ bínú. Àjọ nílùú ni. Àdúgbò tẹ rẹ́ǹtì lé sí ẹjọ́ ṣe kí ni? Ọ̀dẹ̀ tẹ̀ wá ẹjọ́ ṣe kí ni? Ẹ̀sìn owó bẹ́ẹ̀, ẹ̀sìn owó bẹ́ẹ̀. Lakum dinukum waliya din. Ẹni kí lẹ́lẹ́kejì? Ẹ̀sìn òdẹ́nu sẹ́ ẹ̀sìn yòǹbà nẹ́bì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹni mú wa o. Iṣẹ́ ìjọba, ẹ̀jọba iṣẹ́ ìjọba. Tébù Rachel wa ti tiẹ̀ àti tébù Joshua. Ọwọ́ ni rárá, ẹ kú lọ́fíìsì, ọ kú lẹ́nu sẹ́nu. Iṣẹ́ ni ẹni wá ṣe, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ó dìgbà tí a bá pèrún tí a bá lọ gbọ́dọ̀ dìde lọ tó lè jà pé mo fẹ́ lọ sí lọ. Ẹni kílẹ̀ lẹ́ẹ̀kẹta o. Ọ̀rọ̀ ẹ̀sìn òdenu mọ́tò, mọ́tò tí ìsọkọ rẹ. Ẹjọ́ wọkọ̀ ní Ọjọ́ta. Ọwọ́ lẹ́nu tó wà níwájú rẹ di báìbù mọ́ yà kí n tiẹ̀. Ayé tiẹ̀ ń lọ dání sọ́dúnwájú kì í ṣe kí ni? Ẹ̀ ṣe tiẹ̀. Ọwọ́ awọkọ̀, ó fẹ́ wọkọ̀. Ọwọ́ ọkọ̀ Lord is my shepherd. Ọkọ̀ sára. Ah, ọlọ́kọ̀ kẹfìrí dúró, ọkọ̀ mùsùlùmí bẹ́ẹ̀ di. Bóyá bàálù tó gùn lọ Mọ́kà, bóyá ìdẹ̀yìn ni ẹ ti ṣe, ọ̀rí kúrọ́ọ̀sì lára bàálù ni, ọ̀rí tẹ́ ya kúrọ́ọ̀sì sí. Àbí Kùránì lẹ́yìn sára bàálù. Pásítọ̀ pílọ̀tì tó ti tí ń wa aeroplane, ṣé mùsùlùmí ni ẹ ni? Ẹ dá mi lóhùn kí n wàhálà tiẹ̀. Ṣé mo lè wí mi o? Mo ò dá mi lóhùn dáadáa. Níbi tọ́rọ̀ ẹ̀sìn òde, ẹ tó ní kí ni? Ẹ dá mi lóhùn. Wọ́n fi tààlìm wa tààlùm.
Allah.
Ọ̀rọ̀ ẹ̀sìn òde bíi pa afẹ́ kẹ́kọ̀ọ́. Ọlọ yunifásitì nísìn, ọ̀gá tí ó kọ́ yín, wọ́n ń jẹ́ David. Ọ̀hán ó lè mi fẹ́rẹ́ lẹ́sìn mi lójú, ọ̀ fẹ́ẹ̀lì iṣẹ́ rẹ̀. Ìmọ̀ tó wà lára rẹ̀ lọ́lọ́run ní àdúgbà. Àrẹ́bì tó ní ẹ wá mọ̀ wọ́n lọ́ọ́ fi sìn. Kódà kó ṣe China ló wà. Ṣé Mùsùlùmí ní ẹni China? Àrẹ́bì sì wá dákọ̀ China. Ló bá rẹ̀ ọ́, wọ́n ní Christian ní ọ̀pẹ́rẹ́tì ẹ̀. Wọ́n ní haram haram shari'an òfin òfara mọ́ tó bá fọ́ kàn mí á kúnnù o. Tọ́lásìkò tó ń sáré lọ́wọ́ ẹni tó lè là ọ́ nù. Wọn ò dá mọ́ o. Ṣé ẹrẹ́sì ọ̀gẹ́dọ̀ àbẹ́ ẹrẹ́sì ọ̀gẹ́dọ̀? Ẹrẹ́sì ọ̀gẹ́dọ̀. Inú ń ròyìn wọ́n yẹn tí ó là fún rẹ tó mọ sẹ́jù tó mọ sẹ́jù. Wọ́n sì gbọ́dọ̀ dìde tọ̀ ìwọ lọ̀rọ̀ bá wí. Àtọkùnrin àtọ́bí ẹ farabalẹ̀ gbọ́ ẹ gbọ́dọ̀ dìde kálukú ní gba tiẹ̀ lónìí. Ń tẹ́ béèrè lẹ́ńgbọ́. Àbí tí a béèrè kan. Wọn ò yòǹbá nábì mọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọkùnrin ní ń bá sọ̀rọ̀ lọ́wọ́, ìwà àwọn ìyàwó yín ni ẹ kọ́ pé ẹ pé wọ àwọn ọmọ yín. Ẹ̀yin lọ́nà wo?
Ìwọ́n tó ń jẹ alága ní patí tí ń kì ọ́, ṣé bá láyé kí ọmọ rẹ? Wọn ò dá mọ́. Ọ̀ ń jẹ alága patí, ọmọ rẹ òríwèé tú hera. Ọmọ rẹ wà náà tí ń tò fẹ́ kọ ọ̀fẹ́ tí wọ́n mú ní skul. Kó tó tán ẹ̀kọ́ tán, òyì wá ń kọ́. Gbàlówàrà mílíkì tí mo mọ̀ kú dákun. Kò bá láàmú mọ́. Gbogbo sẹ́yìn bá lò lórí ààrẹ òdì ní òbọ̀ sí i. Náà mọ̀ tí òmù tí ì rí, ó wá dákun ọ̀rá mílíkì sí lẹ́nu. Bá ń lọ fún kó tó kò lé. Wọn ò dá mọ́ o. Tó ẹni obìnrin nínà, ẹ̀yin náà pé wà àwọn ọkọ yín sẹ́ni pé àfọ́nrán lórí. Ìwọ̀ mẹ́ta lẹ̀ pé ẹni kílẹ̀ àkọ́kọ́. Ìtẹ̀ àmù tọ̀ àm, ẹ máa bọ́ ọkọ yín. Iṣẹ́ tẹ̀sí tẹ̀ àfi nílé dáná, ẹ fẹ́ lé ọkọ yín ta. Ẹ máa dáná fọ́kọ yín. Ẹ má jẹ́ ó jẹ índómì kú yóò fúlẹ̀. Má jẹ́ ó kú tó bá dórí rẹ̀. Gbogbo gbà ó rẹ̀ mí ni kò jẹ́ yóò ní. Ẹ béèrè ẹ̀kejì o. Ìkìrámù tọ̀yìn. Àwọn àlejò ọkọ yín ẹ máa pọ́n wọn lé. Ara èèyàn lóore wà. Gbogbo obìnrin tó bá léèyàn kúrò lára ọkọ rẹ̀, ọmọdé òṣèlú ayé. Ẹ béèrè ẹ̀kẹta o. Wà náà ẹ lọ kọ́ bí ẹ ti sùn. Ẹ ṣe tá máa hanrun o. Yìí ń kọ́ MC yìí lágbẹ̀dá. Bí ẹ ṣe tún ọkọ ṣe mo ní ẹ lọ kọ́. Látago 9 alẹ́ obìnrin wọṣọ tó nípọn mọ́. Ọba nǹkan jẹ́ aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tọ́mọ kùrìrì ọmọ mú nǹkan bí rọ́bì rọ́ níbi TV rẹ̀. Òun náà tún yóò lọ serious, ọ̀sì serious, ìwọ náà ń pè é dáadáa nà. Kì í ṣe kó wá dáná kó wá lọ fi àbólíkíra gbogbo ara kó máa rùn bíi kábàdì. Ọ́ lé ọkọ rẹ̀ dáadáa.
Al-yawma akmaltu lakum dinakum.
Ìwọ ọkọ ni mo sọ fún yẹn o. Wọn ò yòǹbó ànábì. Àsìkò mi ti pé.
Ajizi wala tabi
Kálukú wa ń gbé tiẹ̀ bóde, bẹ́ẹ̀ mi ó sì máa dínkù kírun ni, èmi máa kákò kírun ni, èmi máa fẹ́ àyà kírun ni, èmi máa fẹ́ ẹsẹ̀ kàtàkàtà kírun ni, èmi máa dúró bíi kọ́bọ̀ kírun ni. Èwo lọ kí tọ́lọ̀ lòun ò gbà? Wọn ò dá mi lóhùn dáadáa. Lọ́wọ́ rẹ̀ yẹn mọ́ṣáláṣí ọ ní òrùkù dáadáa, kódà Ọlọ́run ò lè gbàrún rẹ, bóyá ó ti dá lẹ́yìn ńgbà kékeré ọ̀mà. Bó ṣe lè tẹ̀mọ́ ló mọ̀ ọ́n, bó ṣe lè tẹ̀mọ́ ló ra tẹ̀hún. Fílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Olótẹ̀lẹ́gbẹ̀ ìrànrẹ́ wọ́. Ìwọ mọ̀ tó ṣe rí. Ìwọ̀nba tó dúró mọ́ṣáláṣí yìí mọ̀nì lójú ó dúró. Tó bá ṣe yàrá ni yóò jòkó lórí, yóò jòkó kírun ni. Ẹ mọ̀ tí ń ṣe. Bó lọ́ fi wọ̀ ìsìláàmù sí. Olówó dàrin àfáà lónìí. Ìkan ó ké oníbì kan, ìkan kò ké oníbì kan. Ṣèbọ̀n tí wọ́n fi ń ké ló yàtọ̀ bí Kùránì kan náà ń ké. Gbogbo àbátan ti kú jẹ́jẹ́, ẹ̀yin ọmọ kéwù wọn ń jà, àwa lọ̀tá ara wa, àwa ni onídàkọ̀ ẹtìmọ́ra yìí, àwa ni kìnìkan, àwa ni àlè kìnìkan, àwa ni kìnìkan kìnìkan, àwa ni kìnìkan kìnìkan. Èwo lẹgbẹ́ bàbá rẹ nù tó lọ. Ẹ fi fẹ́ nu tí ẹ fi bẹ̀yìn gbogbo àwọn àfa ńláńlá jẹ́. Ẹ wá ń jàjàkújà, èwo ni sáàfà nù wọn, èwo ni sáàfà rẹ, èyí tó kétìrà rẹ ọgbọ́n wàásì rẹ, èyí tó gbọ́ wàásì rẹ ọgbọ́n tọmọ kéwù rẹ, èwo lẹgbẹ́ rẹ nù wọn? Àwọn táyé wọn ti dá tí wọn kú re, ìwọ tó ti gbé débi kan tó ń jà, bọ́ọ̀ kú re, bọ́ọ̀ kú re ọtí mọ̀. Bọ́ọ̀rọ̀ bá gbóná ẹ bomi wọn. Bí tí wọn ti ní gbòdòdó ọlọ́mọdé ń débẹ̀ ní tèmi. Bó lọ wíjì rè.
Al-yawma akmaltu lakum dinakum.
Ìwọ Islam àpèmọ́ lónìí. Ẹ gbọ́, ìwọ Islam a sì gbọ́dọ̀ pé kẹ́ ṣáájú kí n kírun lẹ́yìn yín, kí n má béèrè ìjọ tẹ̀ bílọ́ọ̀gì sí, kí n kà kírun kí n sì jáde, kí n má béèrè ibi tẹ́ ẹ ti kéwù, kò sí tó kàn mí. Ẹ bá fún arájọ́ ń ké, ẹ bá fún àdàbíyà ké, ẹ bá fún mọ̀rìkàsíyà ké, kí lẹ̀ ń ké? Kùránì kan tí ò pé méjì.
Allah.
Ẹ̀yin kan wá dé, ẹ wá níjọ kan lẹ́ bìlọ́ǹgì sí, ẹ wá ń jàjà wèrè. Àwọn tí ń kírun fún yín ní Mẹ́kà, ìjọ wo ni ẹ wà? Wọn ò dá mi lóhùn mọ́ o. Ṣebí ń tẹ́ béèrè ní sọ. Ẹ tí ń kírun fún yín Mẹ́kà, ìjọ wo ni ẹ wà? Ẹ sì ń tò lẹ́yìn wá kírun. Ẹ wá dé Nàìjíríà, ìbára yín lọ́mọ. Ẹ wá lẹ jẹ, ẹ wá ní, ẹ wá ní. Ọmọ ìyá ẹ̀sìn ló ga jù. Ṣé mo lè wí kẹta o? Torí mo rí pé ẹ ti pa lọ́lọ́. Dá mi lóhùn.
Wa atmamtu alaykum ورضيت لكم الإسلام دينا.
Ó ní dasturul Islam al-Qur'an al-Azim. Gbogbo bí tá a bá ti bá Kùránì àti bá kíni bẹ jẹ̀mọ́ Islam níbẹ̀. Ẹ dá mi lóhùn dáadáa. Wọ́n silahu islam al-ilmu wal-ma'rifa.
Allah.
Báyọ̀ bá ti lè ké tó mọ lọ́n ọmọ ìyá rẹ̀ ni. Tó ní mà tí wọ́n náà ní má bẹ̀rẹ̀ pé wà fáwọn olókọ́ ké èwo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nù wọn. Wọn ò dá mi lóhùn. Wọ́n manhajuhu islam ó náà ní kí ni asamaha wa rahama.
Allah.
Ká gbára wa láàyè, ó yá, ọmọ ìyá kan náà ni wá, ẹjá jọ kírun sáfù, kájọ tẹ̀tẹ̀, kájọ dúró lórí awọ, káfẹ́ sínú, kágbà ọ̀gẹ̀dẹ̀ jẹ́ lọ́wọ́ ara wa, ohun tí ń jẹ́ Islam.